Tummy. Butterflies in my tummy.
Jẹ́ agbérí ìwó yá. Eriwo yá, ayago ayatọ́ eriwo yá. Ẹ jẹ́ agbérí ìwó yá. Eriwo yá, ayago ayatọ́ eriwo yá. Tí n bá ní eriwo yá. Eriwo yá, ayago ayatọ́ eriwo yá. Ìtumọ̀ eriwo yá. Eriwo yá, ayago ayatọ́ eriwo yá. Òun ni ẹ̀dá tí ẹ gbọ́ mi. Eriwo yá, ayago ayatọ́ eriwo yá. Òyìnbó ní listen clearly. Eriwo yá, ayago ayatọ́ eriwo yá. Ẹ jẹ́ fara balẹ̀. Eriwo yá, ayago ayatọ́ eriwo yá. Ọkùnrin eriwo yá. Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀. Obìnrin eriwo yá. Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀. Ọmọdé eriwo yá. Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀. Àgbààgbà eriwo yá. Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀. Ẹni bá gbérí ìwó yá. Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀. Ìyẹn àríjẹ́rí mu. Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀. Kárí bá ti ṣe. Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀. Àwa ará náà Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Wọ́n gbé dé o.
Gbogbo ẹni gbérí ìwó yá. Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀. Ọmọ ẹ ò níyàn kú. Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀. Aya ẹ ò níyàn kú. Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀. Ọkọ ẹ ò níyàn kú. Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀. Ẹ jẹ́ agbérí ìwó yá. Eriwo yá, ayago ayatọ́ eriwo yá.
Eh? Ah. Ṣé ẹ rí i? Ó pọ̀ pa. Wọ́n gbé dé o, wọ́n ti gbé Àlàdé o.
Ṣẹ́bò mi kí n ṣẹ́bò ẹ. Aṣọ rẹ̀ ní ṣẹ́bò rí egungun àtàlà ní ṣẹ́bò rí òrùlé. Adé àfúràn yí ẹ̀lùjù tí ó lálàlà tí ó fẹ́ gbà á dirí. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù. Owó dáhùn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù. Ire gbogbo dáhùn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù. Àbámọ̀ ayé lè bá o. Àbámọ̀ ayé lè bá
Ébà.
Àbámọ̀ ayé lè bá o. Àbámọ̀ ayé lè bá kó máa sẹ́ni méjì mọ́tò ń jẹ ọ̀sẹ̀ àwòkọ́. Àbámọ̀ ayé lè bá. Orí bá ti kúrò ní yàyà o, ẹ̀mí àgbọ̀n mi ẹ̀ ẹ̀yìn èèyàn o. Orí bá ti kúrò ní yẹ̀yẹ́, ẹ̀mí àgbọ̀n mi ẹ̀ ẹ̀yìn èèyàn o.
Ló bá jẹ́ ká ṣe eré fa.
Ọ̀gá mi bá nìyí, ọ̀ṣẹ́ àwòkọ́.
Ẹrù tó jowó ẹ̀ lọ.
Tó bá jẹ́ ká ṣe.
Bàbá Owólabí, ẹ káàbọ̀.
Ọ̀gá mi bá nìyí, ọ̀ṣẹ́ àwòkọ́.
Ẹ ní bá mi kí Àlà káàbọ̀ ní ìsìn. Dublin Films, mo kí yín o.
Màrí máa kọ́ o. Orin bá tó gbẹ́jú owó.
Ee.
Tí kì í ṣe kórìn máa rí máa kọ́ o.
Ébà.
Ènìyàn ò bá ronú jìn.
Ènìyàn ò bá ronú
jinlẹ̀ kó lè bá wa kọ́.
Ébà, kò lè bá wa kọ́ o. Ọmọ àlélé wa ló máa sọ̀rọ̀ tó máa sọ pé òun ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ọmọ ọkọ lèmi. Ẹlẹ́hàá, mo rí ẹ o. Mo rí ẹ, mo rí ẹ o, ẹlẹ́hàá.
Ọmọ tó ń yọ nílé Ifá, ṣe é rí nǹkan? Ṣé ẹ ti rí? Ó kọjá rádaràda. Òun rèé. Mo ní láti to Cambridge ní kó lè gùn tó nǹkan tí mo fẹ́ fi hàn yín. Ṣó ti yé yín? Páálí tó fi gbé wá rèé. Ṣé ti rí? Owó mi ló pa. Owó mi ló pa. Owó tí mo fi rà á. Ẹlẹ́hàá, ṣọ́ ara ẹ̀ mi. Ṣé mo ti òun rèé? Ṣé mo ti dáná sun nísìn? Ẹlẹ́hàá, ṣọ́ ara ẹ̀ o. Mi ò sọ wípé mo máa dáná sun lẹ́sẹ̀kẹsẹ̀. Mo sọ wípé mo ti rà á sílẹ̀. Ọjọ́ tẹ bá bẹ̀rẹ̀ case pẹ̀lú Tani Olohun pé ó dáná sun Quran, ọjọ́ yẹn ni mo máa molest Allah. Ọjọ́ yẹn ni mo máa bẹ̀rẹ̀ sí ní molest Allah. Ọjọ́ tẹ bá convict Tani Olohun, ṣẹ́ ti rí? Àti ẹ̀rọ bá ní Allah Allah. Ẹ rí nǹkan, ó ń fẹ́ lẹ́lẹ́, ó ń fẹ́ lẹ́lẹ́. Ẹ rí bóyá fine. Ojú Allah dá o, ojú Allah sì ń fine lọ báyìí. A máa ba ojú Allah jẹ́. Ṣé ti rí? Ṣé ti ń rí? Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Bóyá ìkà ni wá, bóyá báwo ni Quran ṣe wá rí báyìí náà? Ok, mo tún ra èyí tó tún wá dá ni mo ra o. Mo ra ìtọ́ tún translate. Abẹ́ẹ̀ rí nǹkan. Èé, àti Indian lọ ti gbélé wa. Ṣé ti rí? Ṣoríkà ẹlẹ́hà pàdí mi. Ẹ jẹ́ ń wo ibi tí wọ́n ti print ẹ̀ nù. Ìwé eléyìí pọ̀ o. Ah, kí n tó dáná sun eléyìí tán, mo máa darúgbó sí díẹ̀ o. Ẹ ní sùúrù o. Abala ìwé kan ọjọ́ kan, ó lágbára o. Bọ̀bọ̀ tó bá mi gbé wá, bọ̀bọ̀ Amazon tó gbé wá, mo wá béèrè lọ́wọ́ ẹ̀. Mo ní ṣo mọ̀ nǹkan tó wà nínú pálí yìí? Ó lóun ò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ tó wà nínú ẹ̀. Mo wá ní wípé Alquran ló wà ń bẹ̀. Ó ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé pé àwọn kan wà tí wọn ò mọ̀ túmọ̀ Alquran? Mo ṣe wá júwe fún, mo ní ṣebí Roman nìwọ? Ó ní hẹn. Ok, ó ṣàmọ ìwé tó máa ń dàbí Bíbélì, àwọn ìwé mùsùlùmí yẹn. Ó ní hẹn, òun ni, òun ló wà ń bẹ̀. Mo ní ṣo ní one minute kó yá mi ní one minute nínú ìgbésí ayé ẹ̀? Ó ní bẹ́ẹ̀ ni. Mo wá ní sórí ìwé tó mo dì mú yìí, ní ọ̀dọ̀ wa wọ́n sọ wípé tá a bá dáná sí i kò ní sun. Àwọn àáfàá wa ló sọ bẹ́ẹ̀ nítorí fi kọ́ wa. Kódà ibi tó tún lé dé, tó tún ká wa lára dé, Òbésèré fi kọrin. Ẹ rántí orin yẹn? Mi ò rántí ìbẹ̀rẹ̀ tó ní Bíbélì yẹn nìkan ni kò ní í jó, Kùránì yẹn nìkan ni kò ní í jó. Ibi tẹ́ di ọpọlọ wa mọ́ nìyẹn láti kékeré. So àwa kọ́ lẹ máa blame, ẹ máa blame ara yín láti fi pa irọ́ tẹ́ pa fún wa yẹn. Òun lẹ́yìn máa blame ara yín, ẹ̀yin àfà àti anifat. Irọ́ tẹ́ pa fún wa, tẹ́ fi di ọpọlọ wa mọ́lẹ̀ yẹn. Nígbà tẹ́ sọ pé kò ní í jó, táwa wá wà bold enough láti wá practicalize ẹ̀ pé ká try bóyá kinní yìí ò ní jó àbó máa jó. Ó padà shortalize ilé ayé wa pé wọn ò tiẹ̀ tí ì fi iná sí, ó ti bẹ̀rẹ̀ sí ní jó. Ẹ rí nǹkan, wọn ò tí ì fi iná sí, ó ti jó. Ìgbà tí ọ̀rọ̀ tẹ̀yìn sọ ti wá fail tó fi jó yẹn, tójú òtún wá tì yín, ẹ wá fi gbáǹkó, ẹ fẹ́ fagídí pọ̀ tiẹ̀ pé tá a bá ti dáná sí i, kẹ ṣépè fún wa, kẹ gbé wa tì sókè kúra sátìmọ́lé, kẹ máa bá wa ṣẹjọ́, àbí kẹ ìtọ́wọ́ yín bá ti bà nínú wa, kẹ pádànù, kẹ máa sọ pé àtúbọ̀tán yálà ìyá bàbá ńlá kú bàbá yín ò ní dáa, nítorí wípé irọ́ yín padà já. Ẹ̀yin ò bá ti rò ó dáadáa láti kékeré wa, kẹ má parọ́ fún wa wípé kinní yìí ò ní jóná. Ẹ̀yin àfà, Ṣe rí pé kò ń ṣe fault wa? Ṣe rí pé fault yín ni? Ṣe rí pé ìkà ni yín? Ṣe rí wípé onírọ́ ni yín? Ẹ rí wípé onírọ́ ni yín. Irọ́ tẹ pa níjọ́ kìíní òun àná fún wa láti kékeré, òun ló padà ba ayé Allah jẹ́ báyìí. Òun ló padà ba ayé Islam jẹ́. Kí ló wà ń bẹ̀ kẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ fún wa pé ìwé lásán ni kinní o, wọ́n hun kinní ọ̀hún náà síbẹ̀ ni o. Bàbá aláìlú, ẹ má tí ì jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Èmi ò burú dé gbogbo stage yẹn. Búburú mi ṣì ń lẹ́ẹ̀nì ni. Ṣùgbọ́n ọjọ́ tí ẹ bá bẹ̀rẹ̀ case pẹ̀lú Tani Olohun, ọjọ́ náà ni Allah máa mọ̀ wípé òun ò wà welcome nínú gbogbo ìgbésí ayé yìí. Òun rèé lọ́wọ́ mi. Mo kàn ń wò pé péjì yẹn ó pọ̀ jù. Níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Translation gan tún wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni mùsùlùmí kan máa wò mí bẹ̀ yẹn pé ah ah, ó sì má dáná sun. Ah, subhanallah, subhanallah, subhanallah tẹ́sọ láti kékeré wa, ó ti padà di subhana true mọ́ yín lọ́wọ́. Àyà yín ti ń já, ẹlòmíì ti fẹ́ ya wèrè, ẹlòmíì ò lè wò mọ́, ẹlòmíì hypertension shock. Prince Adeni, ẹ̀yin ò dá o. One page have to go today. No, no, ẹ má ti jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣé wọn pé peaceful person lèmi ń tèmi. Ẹ kí lẹ fẹ́ kí n ṣe? Mi tí ìdáná sun, ṣó ti yé yín? Dublin, torí gbà yẹn lẹ máa ní àwa la ní fault. Mi tí ìdáná sun. Ọjọ́ tí wọ́n bá bẹ̀rẹ̀ case pẹ̀lú Tani Olohun, ọjọ́ yẹn tó bá bẹ̀rẹ̀ case tí wọ́n gbé lọ sí court, tí wọ́n sọ pé àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ case pé ó dáná sun Quran, ọjọ́ yẹn ni wọ́n máa mọ̀ wípé ẹnìkan wà níbí. Orúkọ mi ó máa, mo ṣẹ̀ máa yí orúkọ mi padà sí frustrated soul ní ìjọ náà, because màá show frustrated mi. Gbogbo frustration mi orí Allah ló máa padà ní gádà yẹn máa jálé lórí. Ẹ̀yin ní kẹ́ blame ara yín, check yourself. Ẹ̀yin àfà, tẹ́ bá ti dé ilé kéwú yín, irọ́ tẹ̀yìn pa fáwa ní kékeré, ẹ má pa fáwọn ọmọ yẹn mọ́ pé kò sí iná tó lè dáná sun Quran. Tó bá fi iná sí pé kò ní jó, ẹ̀yin fúnra yín ní kẹ́ lọ máa ṣàtúnṣe àwọn ọmọ yẹn. Ẹ jẹ́ kó yé wọn wípé bó ṣe wà yìí, ìwé lásán ni. Ìyẹn fáwọn tó sì tó tán gọ̀ tó sì má àwọn ọmọ wọn lọ lé kéwú. Bẹ́ẹ̀ ṣe parọ́ fún àwa yẹn. Bàbá Lọlá lásìkò mi, ẹ ṣeun. Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò láṣẹ Èdùmàrè. Ṣé ti rí? Mo sọ fún yín wípé ní ìdílé wa, aláfọ̀ṣẹ ni wá, àìfàfọ̀dálẹ̀. Èmi ti sọ lórí péjì yìí wípé mi ò ní dáná sun, mi ò untouched ni òun rèé. Mo ṣe ń já pépà lára rẹ̀ ni, mo já gbogbo ẹ̀, mo ṣe já ni. Ṣé ó ti yé yín? Ọjọ́ tẹ bá bẹ̀rẹ̀ case pẹ̀lú Tani Olohun, ọjọ́ yẹn ni mo máa bẹ̀rẹ̀ case pẹ̀lú Allah. The way tí máa ṣe dáná sun Allah, ó máa yàtọ̀ sí gbogbo the way tí wọ́n ṣe ń dáná sun ní gbogbo ìgbésí ayé yìí. Allah gan ò ní fẹ́ tó bẹ́ẹ̀. The way tí mo ṣe máa manhandle Allah, ẹ máa rò wípé wọ́n rán mi sí yín ní àti past life mi ni. Ẹ máa rò wípé Islam, bóyá wọ́n lẹ̀ kó pa mí pẹ̀lú nítorí ọ̀rọ̀ Islam ní past life mi ni. Ṣe mọ̀ pé past life èèyàn máa ń reflect nínú life téèyàn bá ń gbé ní next life? Bóyá wọ́n ti lẹ̀ kó pa mí lórí ọ̀rọ̀ Allah rí. N tẹ́ ẹ gbà lọ́wọ́ mi, èmi gan ò tí ì mọ̀, mi ò mọ̀, but mo hate God yín. Mo wá fi sí pending. Ọjọ́ tẹ́ bá bẹ̀rẹ̀ case pẹ̀lú Tani Olohun, ọjọ́ yẹn ó máa jẹ́ the saddest day of your life, because the way tí máa ṣe dá iná sun Quran yìí, ó yàtọ̀ sí the way tí everybody ti ń dáná sun. Ọlọ́tọ̀ ní tòun, ọ̀tọ̀ ní gédéǹgbé, ọ̀nà ọ̀tọ̀ Ni mo máa gbà ṣe tèmi. Àrà ọ̀tọ̀ ni mo máa gbà ṣe tèmi. Ààyè ọ̀tọ̀ ló máa bá wá. Ṣó ti ń yé yín? Kò tí ì lè yé yín. Ẹ jẹ́ kí case yẹn bẹ̀rẹ̀ pẹ̀lú Tani Olohun. Kán wá gbé lọ sí, kán gbé lọ sí kí ló ti ń porúkọ ẹ̀. Let that story book stay in kitchen. Mo bẹ̀, mo ní bọ̀bọ̀ yìí, mo ní ṣó rí kinní yìí rí? Ó lóun ò rí rí. Quran yìí, ó lóun ò rí rí, ó lóun ò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Mo ní Quran ni, mo ní ìwé story book àwọn Àràbò ni. Mo ní ṣe mọ̀ pé nítorí kinní àwọn èèyàn wẹ̀wọ̀n ṣá ní ilẹ̀ mi, ní ìlú mi. Mo ní nǹkan tí mò ń sọ fún ẹ yìí, ojú ń tì mí láti sọ bẹ́ẹ̀ fún ẹ. Ó ní really? Mo ní bẹ́ẹ̀ ni. Ìta ló tó gbé wá fún mi sìn. Mo ní àwọn èèyàn wẹ̀ wọ́n torí ẹ̀. Mo ní torí kíní wọ́n ń pààyàn nítorí ẹ̀ ní ibi tí èmi ti wá. Ó ní really? Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní tí kíni ní ojú tiwọ, kíni kíní yìí jẹ́ bí ò bá kí ń ṣe pé mental slavery? Mo ní ṣé èèyàn tó jẹ́ essere humani, that is èèyàn ẹlẹ́ran ara, ṣó yẹ kán bá nídìí irú ẹ̀sìn báyìí? Ó ní no, no, no. Ẹ máa rí fídíò yẹn tí n bá pe, máa post fídíò yẹn síta, bọ́ mi ò gbójú ẹ̀ síta. Èmi gan ẹ̀ lè rójú mi, ẹsẹ̀ mi nìkan lẹ máa rí. Ẹsẹ̀ mi nìkan òun lẹ máa rí. Mo ní ṣé mo èèyàn mélòó tó ti kú nítorí ìwé yìí? Ṣé mo mọ èèyàn táyé ẹ̀ ti bàjẹ́ táwọn wà nínú ẹ̀wọ̀n báyìí nítorí ìwé yìí? Nítorí kíní tá à ń sọ yìí, nítorí kíní burúkú yìí, nítorí ilé, nítorí ìwé lásán. Èèyàn tó ní ọmọ, tó níyàwó, ẹ̀dẹ̀ tì mọ́lé for months nítorí eléyìí, torí pé ọ̀nà ìjẹ yín ni. Èyí tó yẹ kẹ́ ẹ fi jí kùtùkùtù ayé yín, kẹ́ ẹ fi kọ́ṣẹ́, kẹ́ ẹ fi níṣẹ́ ọwọ́, kẹ́ ẹ fi lọ léèwé, kẹ́ ẹ fi ní nǹkan tẹ́ máa máa ṣe pẹ̀lú life yín, ẹ ní ntọ́ gbé yín tì ní pé kẹ́ ẹ máa kọ́, kẹ́ ẹ lọ máa fi tu ọmọ aráyé jẹ. Ipe kẹ́ máa kọ́, kẹ́ máa fi tu ọmọ aráyé jẹ. Torí ẹ̀ lẹ ṣe feel threatened nígbà tí gbogbo nǹkan tó ti yí padà against yín lọ́jọ́ tòní. You feel threatened. Ara yín ò gbà mọ́, ara yín ò lélẹ̀ mọ́. Ti wò wípé ọ̀nà jẹ́ ti ń di lọ. Ẹ̀yin àfáà àtànífàt, ọ̀nà jẹ́ ti ń di lọ. Àwọn tó ń ṣòwò Jẹ́dà, àwọn tó ń ṣòwò Mọ́kà, àwọn tó ń ṣòwò Umura, ọ̀nà ìjẹ́ ti ń dí lọ. Ṣebí gbà tẹ́ lọ Jẹ́dà yẹn ni wọ́n ní kẹ́ padà lọlé yín, wọ́n cancel visa yín. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣọ́dáwó yín padà fún yín ṣá? Àbọ̀n ti dá padà ni. Ìdí ti jẹ owó yín. Ìdí ó ti jẹ owó yín. Ṣé ti rí €12 ni owó mi ló pa. Mo sọ fún, mo ní sórí báyìí, owó mi mo fi rà á o. Bí mo ṣe ti fowó mi rà á ní ìsinyìí, wọ́n ti sọ wípé kò kí ń ṣe property mi mọ́, pé ó ti di property gbogbo mùsùlùmí. Ó ní really? Mo ní bẹ́ẹ̀ ni. Owó yìí o, dódíṣí euro ni mo fi rà á. €12. €12 ní Nàìjíríà ní ìsìn is almost ₦14,000. Kéèyàn kan wá jí láàárọ̀ kùtùkùtù, ohun tí mo fi almost 14,000 rà, kó wá ní kì í ṣe tèmi mọ́, tóun bá ń ṣe pé wèrè ló ń ṣe wèrè yín, kó wá ní property gbogbo mùsùlùmí lágbàáyé ni. Ẹ̀yin mùsùlùmí kan, ẹ máa máa bẹ̀bẹ̀, ẹ máa máa bẹ̀ wá, àmọ́ àwọn olórí burúkú àárín yín yìí ńkọ́? Kí ni ká ti sọ̀rọ̀ wọn sí? Táwọn bá láwọn ya wèrè, àwa gan máa fi dìgbò lúgì hàn. Ẹ̀yin dẹ̀kẹ̀rẹ́ tẹ̀ ń bẹ̀ wá gan, mi ò trust yín lọ títí, because ẹ̀yin gan inú yín dùn sí nǹkan táwọn brother yín àti sister yín ṣe. Toróbìnrin bìnrin nínú yín ó máa bọ́ sábẹ́ comment section, àwọn ọ̀rọ̀ burúkú tó máa máa comment síbẹ̀ tí abiyamọ ò yẹ kó kọ ló máa ń kọ láwọn ẹlẹ́hàá yín, àwọn ìyàwó yín. Tẹ máa wò wípé obìnrin abiyamọ kan leléyìí tí mo ṣe ń wo orú eléyìí tó comment rádaràda yìí, á ti bímọ bí ò ṣe yàn kan bí ò ṣe méjì.
Rádaràda ló máa kọ síbẹ̀. Tó bá tiẹ̀ sọ wípé ẹ̀yin ọkùnrin mùsùlùmí pọ́kàn yín di wípé ẹni ibi ni yín, pé ẹ̀ ń ṣe èèyàn téèyàn ń bá tò, àwọn obìnrin àárín yín tó jẹ́ abiyamọ táwọn náà ti bímọ tọmọ bọ́mọ ṣe ń rí lára ńkọ́? Èwo ni tàwọn? Báwo ni tàwọn ṣe jẹ́? Báwo láyé wọn ṣe rún débi wípé wọn ò tiẹ̀ wá ní feeling abiyamọ mọ́? Ìgbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ìṣe ẹranko lẹ̀ ń ṣe wọ́n, wọn ò rí ìfẹ́ látara yín. Nígbà tó yẹ pé máa ń kó wọn jọ sílé bíi sardine ni. So frustration wọn tí wọ́n rí nínú marriage yẹn tí wọ́n manage because wọn ò lè kúrò ńbẹ̀, because báwo àwọn náà wọ́n useless, wọn ò níṣẹ́ ọwọ́, wọn ò dáńtọ́ lóbìnrin. Tó bá kọ̀ yín lẹ̀, wọ́n á máa wo bó ṣe máa survive ìgbésí ayé wọn. Ìyẹn ò ní lè jẹ́ kán fi yín lẹ̀. Ẹ̀kọ́ kíkọ́ tí wọ́n kọ́ wọn náà ni wọ́n kọ́ rú àwa yìí, wípé tó bá ti wọlé ọkọ báyìí, anything tó bá ń rí ń bẹ̀, wọ́n máa fara mọ́ ni. Èèyàn kì í ga ilé, àwọn ò gbúdọ̀ ga jonírè lọ. Wọ́n máa ń kọ́ obìnrin kó wà subjected sábẹ́ ọkùnrin ni, kó jẹ́ subject ọkùnrin nínú Islam. So ìdí nìyẹn tí wọn ò ṣe kí wọ́n they feel useless, they don't feel their self. Bàbá mi Philip Ṣọ́nẹ́yẹ, Lódùmarè àfọ̀pọ̀rọ̀pọ̀. They don't feel that strength of being a woman. Kọkùnrin máa sọ fún ẹ wípé obìnrin lásán lásán mà ní, obìnrin àtẹ̀yìntàn mà ní, ah, obìnrin mà ní, kí ló obìnrin ní ṣe? Ọkùnrin mélòó, gbogbo àwọn ọkùnrin ní gbogbo ẹnu ni mo fi sọ, mélòó nínú wọn ló lè push ọmọ èèyàn kan ṣo? Ìwọ dẹ̀ bí mẹ́fà, ó wá sọ wípé wọ́n ní strength jù wá lọ. Ó wá sọ pé wọ́n ní strength jù wá lọ. Gbogbo nǹkan táyé ọkùnrin lè fi bàjẹ́ ló wà lára obìnrin. Gbogbo ẹnu ni mo fi sọ. Ó wá ní wọ́n da jù ẹ lọ. Ṣùgbọ́n nínú Islam, wọ́n ti bà ayé yín jẹ́, wọ́n ti bà ayé yín jẹ́, wọ́n ti bà ìjẹ́ obìnrin yín jẹ́. Ẹ wúlò fúnra yín. Ẹ̀yin náà ẹ̀ dẹ̀ lè think out of the box because ẹ rò wípé báwo lẹ ṣe fẹ́ ṣe, báwo lẹ ṣe fẹ́ ṣe ìgbésí ayé yín. Tó bá jókòó, tó bá wò ó pé yes, obìnrin ni mí, bọ́ síwájú mirror, túnra ṣe, kó wá bọ́ síta lójú títì, kó wá sọ fún mi bóyá ẹnìkan ṣo ò ní wẹ̀yìn wẹ̀ wípé ah, ọmọ ló ń lọ yẹn o, ọmọ dá síbẹ̀ o. Ṣùgbọ́n nínú Quran wọ́n ti sọ fún yín, nílé kéwú wọ́n ti sọ fún yín wípé aṣẹ́wó ni. Torí ẹ̀ tí n bá ti múra, tí n bá ti wà sexy, tí n bá ti wà lovely báyìí, àwọn wèrè olóko dógidógi, olóko Muhammed, wọ́n á máa sọ pé aṣẹ́wó, aṣẹ́wó, aṣẹ́. Kí ló dé tí ìyá yín ò bá ṣẹ́ owó, ṣó máa bí, ó máa bí yín ni? Ṣe bá ṣẹ́wó táwọn ìyá lákù bàbá yín tí wọ́n ṣe kù, òun làwa náà gbá mú, òun náà làwa náà gbá mú. Tó pé ó ṣe àwọn obìnrin yín tó yẹ kẹ́ ẹ tọ́jú wọn, kọ́ jojú ń gbèsè, kán dùn wò, káwọn ọkùnrin míì máa wò wọ́n gan, kán máa wò wípé ṣùgbọ́n respect máa wà ń bẹ̀ pé she is married, she is married. But wọ́n á máa wò ó wípé wàá, ọkùnrin kan ló tọ́jú ìyàwó ẹ̀ báyìí. Èyí tó yẹ kán fi máa rí àwọ̀ ire lára ìyàwó yín, ẹ ti da ẹ̀kú wèrè, ẹ̀kú eégún bò wọ́n lójú. Tó bá tẹ̀ jẹ́ ẹ̀kú eégún lẹ dàbò wọ́n lójú, ìbàdà aṣọ ọ̀fọ̀ yìí ni. So àwọn tí yà ń jẹ nínú wọn, nígbà tẹ́ ẹ bá ti daṣọ bò wọ́n látòkè désàlẹ̀, kò sẹ́ni tó máa mọ̀. Tẹ́rí ọmọ Àlàdé, love you, pé yà ń jẹ. Ẹ rí ìyá yẹn lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ní nígbà tí ìyá ti fẹ́ ba yé òun jẹ́, táwọn ọmọ ti fẹ́ dìdàkudà, ó lóun bọ́ wèrè dànù, ó lóun ya bọ́jà àbùdànù. Ó ní because àtijọ́ tóun ti fẹ́, ó ní òun ò ní aṣọ ẹ̀há méjì, aṣọ kan ní àgùntàn aṣọ ìṣídà. Ó nígbà táyé àwọn ọmọ ti fẹ́ bàjẹ́, táwọn ọmọ ti dìdàkudà mọ́ òun lọ́wọ́, ó lóun ya bọ́ wèrè dànù, òun ya face life òun. Nígbà tí ìyá arúgbó bẹ́ẹ̀ yẹn bá lè lo brain at her age, ẹ̀yin tẹ́ ṣì young, ẹ̀ ń dúró, kí lẹ̀ ń dúró dè? Kí lẹ̀ ń dúró dè? Bọ́ wèrè dànù, kó bọ́ síwájú mirror, kó wóra ẹ.
Kó wo bí tí Olódùmarè parí iṣẹ́ sí, kó múra, kó wà sexy, kó wà sexy, kó bọ́ sí títì kan sọ wípé tí n bá múra tán, tí mo pa gbogbo, tí mo pánú, tí mo ṣe gbogbo ẹ̀ báyìí, o ò lè sọ pé mo ti bímọ èèyàn kan. O ò lè sọ mọ́. Dèpòdépò iye ọmọ tí mo ti bí, ilẹ̀ ti kún. Àìka mọ́ fọlọ́mọ ni. So wọ́n wá sọra yín, wọ́n wá sọ yín di rádaràda in the name of staying married. Ṣé bóun rèé lọ́wọ́ wa? Èmi ò wí bẹ́ẹ̀ kí n má ṣe bẹ́ẹ̀ ni. Fẹ́ pé tó bá yẹ pé mo jẹ́ nìkan tó yẹ pé mi ò wicked, Ọlọ́run. Àwọn tó love mi, àwọn viewers mi náà, ẹ máa ń ṣẹ̀ mí. Bàbá mi Royal Hotel nísìn, wọ́n sọ fún mi wípé, mo sọ fún wọn pé mi ò wicked. Àwọn náà wicked lóòótọ́. Ẹ wicked lóòótọ́. Ẹ ṣé mo wicked báyìí? Mi ò wicked. Mo sọ fún yín, nǹkan tí n bá sọ ni mo máa ṣe. Torí nídìílé wa bó ṣe rí nìyẹn. Ìjọ tẹ bá ti bẹ̀rẹ̀ case pẹ̀lú Tani Olohun, kò bá dùn mí ní ìjọ tí wọ́n ní Tani Olohun pé wọ́n ní ní àná kọ́ ni àbí àná náà ni wípé wọ́n ní strike kálánà yẹn náà lẹ bẹ̀rẹ̀ kí lọ sí gbogbo irú èní báyìí nísìn yín wàá bẹ̀rẹ̀ movie mi. Game tí lọ́ọ̀yà yín sọ pàǹtà yẹn, àwa bẹ̀rẹ̀ game yẹn ló ní pẹrẹwu. Ṣé bóun rè àbóun kọ́ rè? Chai, chai, chai. If no be say I no dey change my matter, my talk, if I talk am, na so I dey do am. Láti èní lọ, the way tí mo ṣe máa ṣe àlà, láti èní lọ, the way tí mo ṣe máa ṣe àlà. It's a don't know, it's been long I've seen this Quran. Wọ́n ní Indian lélẹ̀ tí wá, wọ́n translate ẹ̀ ní Indian language. Kí ni jinn wá ní nínú Quran? Aljin, list of surah. Ṣòtìrí suratu jinn náà wà ń bẹ̀. Ṣé ẹ ti rí alijin jínù ó tún wà níbẹ̀. Ó ga o, ó ga o. Wèrè níwọ̀n àtẹ̀yìn ní àtẹ̀yìn ní òun rèé. Ẹ rí ìwé dúró báyìí. Ó ga o. Alágan àmọ́rú direction ẹ̀. Àtẹ̀yìn ní abẹ́rẹ́ nǹkan. Ṣebí báyìí ló yẹ kí ìwé ṣe ti bẹ̀rẹ̀. Báyìí ló yẹ kéèyàn ṣe ṣíwèé, kéèyàn máa ka ìwé bọ̀. Ìgbésí ayé wọn máa ń yàtọ̀ ní gbogbo tiwọn. Ibi táyé bá kọjú sí àwọn máa ń kọ̀yìn síbẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ fún mísítà, mo nífẹ̀ẹ́ yín, ẹ ṣé, mo dúpẹ́, kò ní tán bẹ́ẹ̀ o. Ibi tí ayé bá kọjú sí báyìí tó jẹ́ ibi ire, àwọn olóṣùkà ẹ̀yìn làwọn máa kọ síbẹ̀ gbágbágbá. Nítorí ẹ̀ ní ìwà wọn, ìṣesí wọn kò kí ń bá taráyé mu. Defa defa. Bàbá Defa, bàbá Defa máa ní ọmọbìnrin tí ń bá sì bá sọ kò ní gbọ́. Ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ wọ́n ti sá lọ. Bàbá Defa, ẹ̀yin lóníṣẹ̀ṣe, èmi ò ń ṣe oníṣẹ̀ṣe. Èmi ò ń ṣe oníṣẹ̀ṣe, ẹ̀yin lóníṣẹ̀ṣe, ẹ̀yin lẹ́lẹ́kọ̀ọ́, èmi ò lẹ́kọ̀ọ́. Mi ò lẹ́kọ̀ọ́, mi ò sì ń ṣe oníṣẹ̀ṣe. Ó ní Allahu Akbar. Allah gan mọ̀ wípé ibi tóun bá dé yìí, níbi tóun bá dé yìí, kò á kí bá rú nǹkan kan. Patience kí ni? Tó bá jẹ́ wípé Allah gangan ó jẹ́ nǹkan ìbẹ̀rù ni, wọn ò ní mú Tani Olohun, wọ́n máa fílẹ̀ ń ta pé kálà deal pẹ̀lú ẹ. Gbà tó ti mọ̀ pé Allah ò ní lè deal pẹ̀lú ẹ làwọn ṣe kí ni, àwọn deal pẹ̀lú ẹ fúnra wọn. Ṣó ti yé yín? Ó ga ò, àti ẹ̀wà mo bá ṣe kà náà. Mo dẹ̀ ka kéwo, mo kà dé orí kí ló ti ń porúkọ ẹgbà yẹn, mo bẹ̀rẹ̀ Quran. Ṣùgbọ́n ọmọ nínà yẹn pọ̀ jù. Mo ya họ. Àwọn wèrè ẹni tó máa fi ẹgba yí lórí ló ń wá. Ibi tán nà mí dé gan, ibi tó rí mi yí dé ni mo bá dé yìí. Nílé kéwú.
Wọ́n ti frustrate ìgbésí ayé mi. Àti ẹ̀mọ́ ẹ̀ tó já lífù ń bẹ̀ mọ́ báyìí. Èwo lálífù, èwo ni álífù ń bẹ̀? Alif lam lélẹ̀ mo mọ̀. Ah ah. Alif ba ta sa jim ẹ how da za rọ zayin sin shin sod dod. Mi mọ̀ tó kù mọ́. Ibi tí mo mọ̀ dé nìyẹn. Alif fatiateni a, alif kẹsọteni i, alif domoteni i, a i un. Ala aṣọ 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 ò tiẹ̀ le. Ọlọ́run ò kì í ṣáálà kẹ́kọ̀ọ́ gbẹ̀ dànù. Kó rádaràda lọ. Zayin náà, ó dà pé Zayin ní last one. Mi mọ̀ mọ́. Mi mọ̀ mọ́, but mo mọ àwọn súrà yẹn kà díẹ̀díẹ̀. Ìsájà mo mọ̀ yẹn. Sájà nọ́ọ̀sìrì láì wàlífàtì wàrà ìta nọ́ọ̀sà yáàdìhùlù náà fi dìní láì àfùwájà fásitì bí ibi àǹbí rọ̀bùkà wàsítẹ̀gẹ̀ fúrúwìn náà kánà tàwábà. Ah! Ó kọjá rádaràda. Nínà yẹn pọ̀, mi lè gbàgbé. Nínà yẹn pọ̀ ju ká má rántí lọ. Nínà yẹn pọ̀, nínà yẹn pọ̀, nínà yẹn pọ̀. Àtúrántí tàbátì àdá náà tẹ máa ń ké fún wa nígbà tá a kì í ṣọmọ ìyá kí ló ti ń porúkọ ẹ̀? Kí lorúkọ eléyìí tí Muhammad ké tàbátì àdá fún wa? À ń ṣọmọ ìyá enemy Muhammad. Abila Habi, à ń ṣe brother, à ń ṣe family Abila Habi. Tàbátì àdá, Alamnashira náà, Alamtala Keifa, oríṣiríṣi. Ah, gbogbo kinní tí mò ń rántí yìí, tán bá ní kí n kà á lẹ́yìn kọ̀ọ̀kan, màá kà á tán. Àwọn wèrè wọ́n fẹ́ẹ́ lù mí pa. Wọ́n lù mí, lù mí, lù mí, lù mí. Ọlọ́run ni ò pa mí. Ọlọ́run ni ò pa mí, mo yè bọ́. Tó bá jẹ́ pé lùlù ló ń pààyàn ní níwà, ó ti kú dànù. Àìkú mi yẹn ló di wàhálà fún yín lọ́rùn báyìí. Ká ní wípé àáfàá yẹn mọ̀ wípé bàbá Fáṣọ̀tọ̀, mo ń bọ̀ mí tí ìwọ ẹlẹ́rìí ìpín yẹn tán. Tó bá yẹ pé àáfàá àti Anifat ká ní wọ́n mọ̀ pé mo máa padà trouble ìgbésí ayé wọn ni. Bóyá wọn ò bá ti fi mistake lù mí pa ní kékeré. Nígbà yẹn báyìí, wọ́n sì nàyàn bíi pé kẹ́mi bọ́ lára èèyàn. Ah, Ọlọ́run ló yọ wá o. Ah, àwa náà ti pass through láyé yìí o. Èèyàn mẹ́rin ni ó dì ọmú. Gbogbo pátá rẹ̀ rèé títì. Wọ́n wọ́n á nígbà yẹn, kó bá yẹ pé èèyàn kan ṣe fídíò yẹn nígbà yẹn ni tí wọ́n bá yín gbé sórí, wọ́n bá mi gbé sórí social media, pátá mi àti ìdí mi bó ṣe dúdú họhọhọ lẹ máa wò títì báyìí, máa wò pé àwọn fìyà jẹ ọmọ yìí tó ó tọ́ kí n bínú. Ẹ máa ìgbà yẹn lẹ máa justify ìbínú mi pé ó tọ́kọ ọmọ ìbínú lóòótọ́. Ó bínú lóòótọ́. Nínú yẹn pọ̀. Ah, ah. Èèyàn kan ó dì mí mú báyìí. Èèyàn kan ó dì mí mú báyìí nílé kéwú wa, bó ti ń nà wá nù bí ẹranko. Ẹnìkan ó di ẹsẹ̀ kan mú báyìí, ìkan ó di ẹsẹ̀ kan mú báyìí, wọ́n wà máa tó ẹgbá yẹn. Ah, ibi tó bá bà ní o, gbogbo orí ẹ. Kò dẹ̀ mọ́tò spé, ìyẹn wọ́n fẹ́ nù ẹ́ ní ti gidi gangan nìyẹn o. Kò wá mọ́tò spé níbi tó ti ń kà á, ibi tó yẹ kó ti kà á alif tó lọ́kọ́ lam pam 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 pam, orí ẹ ló máa. Ẹ wá ní pé kí n má wà frustrated. Àbí ẹ máa rí grandfather frustration. Ah, ah, àwọn ará bíi wọ́n nà mí, wọ́n nà mí. Ìwà pẹ̀lú ẹwà màámi. Ẹ káàbọ̀ wá, ẹ kújọ́ mẹ́ta. Even a criminal can be beaten like that. Kí ló dé? Kí ni mo rà ń gbà yín? Wọ́n wá sọ wípé téèyàn bá ti dàgbà, èèyàn gbọ́dọ̀ máa ṣàdúrà fáwọn àáfàá ẹ̀ àtàwọn ànífàtì tó kọ́ wọn ní kéwú. Èpè burúkú ni mo ṣẹ́ fún gbogbo wọn. Kò ní bẹ́ sú ẹ fún wọn tọmọtọmọ.
Gbogbo àwọn tó nà mí nínú ọkà nínú wọn ni o, torí kì í ṣe gbogbo wọn ló nà mí nínú ọkà. Olódùmarè ò fẹ́ irọ́. Àwa ọmọ ẹ̀yìn ò sì fóòtọ́. Ṣó ti yé yín? Hmm? Ó ga o. Ó ga o. Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run. Mi ì mọ̀ pé gbèsè ayé Allah máa padà tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àbẹ́ẹ̀rí social media ti wá sọ gbogbo ẹ̀ di dáadáa báyìí. Tó bá fẹ́, tó bá, tó kò sí nǹkan tó nídìí gan, tó bá nídìí orí Buhari, tó bá mọ bí tó máa ti order ẹ̀ lórí Amazon, wọ́n máa gbé dé nísìn. Wọ́n máa gbé dé nísìn, nísìn, nísìn. Aṣọ tí bàbá Ajani Bello gan, ah, sorry. Aṣọ tí bàbá Sheikh Muideen Ajani Bello tí wọ́n máa ń wọ̀ nígbà wáàsí wọn. Nísìn àdẹ̀rí bàbá mọ́. Kọ́lọ́un dẹlẹ̀ fẹ́ ní ire. Oh, sorry, wọ́n sì wà láyé. Kì í ṣe nǹkan tó yẹ kí n sọ nìyẹn. Anakumla ló yẹ kí n sọ. Ó ga. Aṣọ tí wọ́n ń wọ̀ fi ṣe wáàsí gan. Adékúnlé Samuel Alága, ẹ ṣé, mo dúpẹ́. Iná ò ní tọ́wọ́ yín. Ẹ̀yin people yẹn like, ẹ like, ẹ like ìjà gan. Ẹ dá rárá. Ẹ wá ń fún mi ní star tó pọ̀ gan. Ẹ máa jẹ́ káwọn àwọn erúkẹ́rú máa bínú o. Ẹ̀ṣìgẹ́dì. Ah, eléyìí pẹ́, ó pẹ́. Ah, no, Philip Shonaya, no, I'm not burning it today. No, not today. Tó bá ti bẹ̀rẹ̀ case pẹ̀lú Tani Olohun ni màá burn it. No, I'm not that kind of, I'm not wicked. I'm not wicked. You said I should get the English version. This is a very complete version. This is of English and Arabo language. Ṣó ti yé yín, bàbá mi? This is English and Arabo. Àwọn kan wà níbẹ̀ tí wọ́n tiẹ̀ translate, wọ́n wá kọ́ wíníwíní, ta ní tiẹ̀ mọ ohun tí wọ́n kọ yìí. Wọ́n kọ́ wíníwíní bí ìgbà téèyàn hàn tún ni. Ẹ wo ẹ̀yin ayé, irú eléyìí ní ìsìn tí n bá fọ̀ sínú, tí n bá mu, tí n bá jẹ́ báyìí, kó tó di láàárọ̀ ọ̀la mo ti máa lówó lọ́wọ́. Àwọn ọ̀tún yìí, jíìnù máa gbówó dé ní kíákíá. Jíìnì máa gbówó dé ní kíákíá ni. Tí n bá máa fọ eléyìí báyìí, tí n bá máa fi jẹ méjì nínú ẹ̀, jíìnì máa gbówó dé. Mi tí, ah, no, no, no. No, lọ́wọ́ ta wà yìí nísìnyí, ẹ má jẹ́ ká tí molest Allah. A lè dáná sun báyìí. Wọ́n ní kí n kà, mí ò ráyè ìyá. Mo mọ most of the things tó wà níbẹ̀, but mi ò kàn ṣe mọ̀ pé àbọ̀ ẹ̀kọ́ làwa kọ́ nínú Quran tá à ń sọ. Allah ló wà nínú Kaaba. Allah ni wọ́n ti Allah mọ́lẹ̀ ni. Ó dẹ̀ ti pẹ́ tálà tí ń ṣe wọ́n tiẹ̀. Ọlọ́run ló mọjọ́ tí wọ́n máa gbé Allah bọ́ síta kó tiẹ̀ wá gba tẹ́gùn. Kó tiẹ̀ wá gba afẹ́fẹ́. Allah, afẹ́fẹ́ ò gba orí Allah kọjá rí, torí ẹ̀ ni àwọn tó jẹ́ ẹrú ẹ̀ náà, àwọn náà ń hùwà bí ẹranko. Kò ń ṣe gbogbo wọn o. Ok, Siratu Jinn. Wọ́n ní, ah, wọ́n ti ń fún mi ní, àwọn àfáà mi ti ń fún mi ní àwọn súrátù tí máa fi ní owó lọ́wọ́. Súrátù Jinn. Ok, mo máa lọ kà, ẹ má worry, mo promise yín. Àfáà, ẹ fún mi ní star tẹ bá fẹ́ kí n kà lóòótọ́. Mo ṣe wà yìí nísìnyí, kò sí nǹkan tó jẹ́ ọ̀fẹ́ mọ́. Àgàgà tó bá ti ní ṣe pẹ̀lú Allah. Súrátù Jinn ni mo máa ti ẹ rí pé mo ti ń mú iṣẹ́ yín ṣe báyìí. Ẹ fún mi ní star tí ẹ bá fẹ́ kí n kà. Màá fi Allah pa owó. Adóbojú Allah jẹ. Ẹ má worry. Mi ò dẹ̀ wá bad bẹ́ẹ̀ yẹn o. Bí kíní dẹ̀ ṣe wá wà lọ́wọ́ mi báyìí, àánú wọn máa ń ṣe mí. Ó kì í ṣe Ọlọ́run. Kọ́tà abiyamọ gidi ni mí o. Nǹkan tó ṣe dá kéèyàn jẹ́ abiyamọ tó dá nìyẹn. Abiyamọ gidi ni mí. Àánú wọn wá ń ṣe mí. Àánú ń ṣe mí. Ó mà ṣe o. Ẹ̀yin náà ẹ wo bí Tani Olohun bó ṣe wà lọ́wọ́ yín tó jẹ́ wípé wà helpless.
Ó wà helpless. Ẹ sọ ọmọ ọlọ́mọ di helpless. Òun náà ni Allah ṣe wà lọ́wọ́ mi ní ìsìn tí mi náà, tí Allah náà wà helpless and hopeless. Bẹ́ẹ̀ ṣe wà nínú the other side of the video, bí ìgbà tí kẹ kó wọnú fóònù kẹ wá gba kínní lọ́wọ́ mi. Ẹ gbà, ẹ yẹ ká try ẹ o. Ẹ ní kí jíìnì wá gbà lọ́wọ́ mi. Bàbá mi ní àwọn ò bínú sí mi mọ́. Ah, bàbá Muftaudeen, ẹ̀yin lẹ́yìn ò bínú mọ́. Ah, àwọn tó fẹ́ pa mí wọ́n wà ní kinní, wọ́n wò mí báyìí. Ok, page 643 ní aljin yẹn. That's good. Ẹ̀gúsí mo fẹ́ rò fọkọ mi, ṣẹ́ni jẹ́ kọ́kọ́ mi lé mi kúrò nílé báyìí torí pé mo fẹ́ dáná sun Allah. 643 àbí kí mo pè ní ìsìn yẹn? Wọ́n máa kórìí ti dọ́ta. 643. Ẹ̀yin náà ẹ wò ńgbà tí gbogbo ayé ń ka ìwé báyìí, tó wá jẹ́ pé lẹ́yìn lẹ́yìn, ẹ̀yìn lẹ́yìn, ẹ̀yìn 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 ní lolúbe ń so. Ṣé olúbe ni yín ni? Ẹ́ olúbe ni Allah o. Nínú spirituality ilẹ̀ Yorùbá, wọ́n ní lẹ́yìn lẹ́yìn lolúbe ń so. Àwọn ọ̀tá ló ń fìyẹn ṣépè fún. Ó wá ṣe wá jẹ́ pé lẹ́yìn lẹ́yìn ni ìwé Allah ń lọ báyìí. 640. Oh, mo débẹ̀ aljim. Ṣé ti rí bàbá tó ní kí n kà á yẹn? Ṣé ti rí pé ọmọ, ṣé pé ọmọ ilé kéwú tó dání mí? Some people are bad in Islam while some are good. I don't believe some are good, because if there are some tó good nínú Islam, ẹ rí i pé mo ti fi máàkì sí, so màá lè lọ kà á. Tó bá pẹ́ àwọn kan wà tó good nínú Islam, wọ́n á ti bá àwọn àáfàá Ìlọrin jà ní tipátipá pé àwọn náà lágbára bẹ́ẹ̀ náà ṣe lágbára, ọmọ ìyá máa gbà jáde lẹ́nìí tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Ìgbà yẹn ni màá tún gbàgbọ́ pé there are some good people nínú Islam. Àbẹ́yìn good people nínú Islam ẹ̀ ní power. Ẹ rí pé mo good gan, mo bá yín tọ́jú Allah nìyẹn. Náà pé tinú mi ni mo fẹ́ ṣe ní ẹja ni mò ń ṣe ń bìyàn, má kàn máa fọwọ́ ẹja pa Allah lójú ni. Má kàn máa fọwọ́ ẹja, máa fi máa romance Allah. Ẹja rèé o, ẹ má worry, ó ń rèé, ṣẹ́ ti rí? Ẹ ẹ ẹ ẹ kí ló dé? A sọ pé a máa bẹ̀rẹ̀ violence bẹ́ẹ̀ yẹn. Má lọ kán síbẹ̀. Allah is our guest. We have to treat him with utmost respect. At least for now. Allah will vindicate lọ́lọ́, inshallah. Ẹ wá náà Allah ṣe bẹ̀rẹ̀ ìbínú ni. No, I'm not affecting this. It's not affecting me. It's not affecting me, bàbá mi. Allah rẹ̀. I was supposed to, báyìí pé mo ti promise ni. Táyà pé mo ti promise ni pé mi ò ní dáná sun until tẹ́ bá bẹ̀rẹ̀ case pẹ̀lú Tani Olohun. I'm supposed to start the violence immediately. If you know what is in my mind, if you know what is in my mind láti ṣe pẹ̀lú kíní tá à ń sọ yìí, eléyìí, you don't know. You don't know, you don't know, you don't know, you don't know, you don't know anything. Èmi gan dẹ̀ wá ń bò ó dẹ̀ pé mi gan fúnra mi ti wá ń bìlì pé mo wà frustrated lóòótọ́, because àwọn èrò tó ń wá sọ́kàn mi kò dáa rárá. Àwọn èrò ńláńlá ni, àwọn èrò tó lè jẹ́ kí ẹ ju bọ́ǹbù látòrí fóònù sí mi. Don't worry. So mo ní kí n fi hàn yín ni torí mo fẹ́ dáná, mo fẹ́ se ọbẹ̀ ẹ̀gúsí pẹ̀lú bitter leaf, kí n wá se ọbẹ̀ ẹ̀yọ̀ náà, ọmọ mi like ọbẹ̀ ẹ̀yọ̀, ká wá fi jẹ, ká wá fi jẹ àmàlà. Mo ṣẹ̀ ṣe èlùbọ́ ni, mo ṣe èlùbọ́ iṣu fúnra mi nígbà summer. So mo wá ra kí ló ti ń porúkọ ẹ̀ tí mo fi lọ àmàlà kóíkóí, àmàlà kóyàkóyà. So Allah bá wa rí tó ta bá ti ń jẹ bá a máa fún Allah náà nínú ẹ̀jẹ̀. Ilé mi lálà ń gbé nísìnyí, kò sí ní Kaaba mọ́. Stop playing.
Stop playing. You people are saying it's not affecting you people, but you are about to sue somebody for it. You are about to start a, you have even sued him. You are about to start a court case. Do you know what? There's this guy to write me. Mo ń bọ̀. This guy wrote me ní orí kínní. Mo kàn rẹ́rìn ni. Mo kàn rẹ́rìn ni. Mo kàn rẹ́rìn ni. Ó write me threatening, gbogbo threatening. Màá rí kà later. Mo ń bọ̀, mo ń bọ̀, olúwo mi, mo ń bọ̀, bàbá mi. Ṣé ń gbọ́? Ẹ wo àwọn emojis tí mo send sí. Ṣé ń gbé nọ́mbà jáde? Jẹ́ ń gbé nọ́mbà jáde. Nọ́mbà is +234 806 250 1965. Ó ní ṣètìrì èpè, èpè, èpè. You are cursing and abusing our barrister. Tani Olohun will spend the rest of his life in prison. Ṣẹ́ǹrí, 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 ṣẹ́rí, ṣẹ́rí, ṣẹ́tìrì? Like I care. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. They are dealing with Allah everywhere. Gbàgbós gbòsgbàs. Even ní orí ilẹ̀ Allah gan, wọ́n tún deal pẹ̀lú Allah. Àwọn tó wá lọ sí Jeddah, wọ́n lé yín lọ. Ṣẹ́tìrì? You are coming into my inbox to threaten me. To threaten me. Ó appear wípé wọ́n ní ẹ̀ ń plan láti pa Tani Olohun ní Ìlọrin. Message tó kàn mí nìyẹn nísìn. Wọ́n ní ẹ̀ ń plan láti pa nílọrin, and then this pastor náà, àbí wòlíì dẹ̀ la máa pè wọ́n ni, tí mo bá wí níjọ́ kínní àná tí wọ́n á lọ ń sọ̀rọ̀ lórí péjì wọn. Èmi ò ń dá èèyàn lóhùn lẹ́ẹ̀mejì. Àwọn náà wá bọ́ síta, wọ́n wá ń pariwo síta. Ṣèbí nígbà tá à ń sọ, wọ́n ń yọrí kọ́rọ́ bí ẹni kọ́lí gbé ni. Ṣé bóun lọ ti padà rí nísìn? Wọ́n lè fẹ́ pa Tani Olohun. Àwa ò fẹ́ kí ó kú o. Àwa ò sì fẹ́ kẹ́mi rẹ̀ ó bọ́ o. A fẹ́ kí nǹkan kan ṣe o. Ṣùgbọ́n mo rẹ́rìn-ín òyìnbó. Ẹni tí ò rà ó máa san. Ṣé rí pé à ń wò yín lọ́nkán? Ṣé rí pé àbá yín sọ̀rọ̀, àbá yín jà? Ẹni tí ò rà ó máa padà san. Ẹ̀yin gan ẹ̀ ní fẹ́ tó bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Ẹ ní fẹ́ tó bẹ́ẹ̀. Ẹ ní fẹ́ tó bẹ́ẹ̀ rárá. Ẹ jẹ́ kí n lọ máa dáná lọ. Ọmọ mi wọn ò ní pẹ́, bọ́ọ̀sì ò ní pẹ́ drop ẹ. This is 12 o'clock. I love you all. Ó dìgbà. Mo ṣáà jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti gbé dé. Then always guiding me. Always guiding me o. Wọ́n ti gbé dé. Wọ́n ti gbé dé. Díẹ̀ ló kù. Gbogbo ohun tó ń rùn lẹ̀ á tó tán. Tó bá ti dójú ṣúṣọ, fùrọ̀ á là pẹ̀kẹ̀pẹ̀kẹ̀. Wàhálà issue fake visa. Ẹ wo, I love you all. Ó dìgbà, bàbá mi.
Mo ṣe àbọrú àbọyè, ó dìgbà o.